A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àyà gbé sí àwọn ọlọ́bẹ̀ ni wọ́n jòkó ni.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah Rabbil alamin.
Wọ́n lè dúró.
Báyà jẹ́ wọ́n jòkó ń bẹ̀ wọ́n àwọn náà ti jòkó yìí.
Nígbà tí òwò bẹ́ẹ̀ bá ti wojú wa yóò mọ̀ pé eléyìí àgbà ni lóòótọ́.
Ẹ bá ń gbé, ẹ bá ń gbé.
ربي مستجيبا وشاهدا وبارك
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
العالمين ونورا.
Ẹ̀yin jàmá, ẹ má bínú.
Ẹ jẹ́ ti kọ́ bá máìkì yẹn níbí.
Ẹ̀yin jàmá, ẹ má bínú. Béèyàn bá kú ẹ pẹ̀lú mi. Kọ́lẹ̀ ní màlákókú. Mímá tí wọ́n ń dásìkò kéèyàn náà máa sinmi kọ́ máa sinmi ni. Àwọn tó ti kú yòó lẹ lọlé wọn. Lọ́ọ́ ṣàánú wọn. Èmi mo ti dìde púpọ̀ mọ́.
صرت في الدنيا شهيدا.
Ayé tó máa ń bọ̀ ajé tó máa bí. Ayé bí a ti jáná sí lọ rẹ́rẹ́rẹ́ ọ̀tọ̀.
أكرمكم الله.
Àwọn àyè báyìí Ọlọ́run sì kún kálukú ní òṣùlùkù bí ti ṣe wá sí tiẹ̀.
أكرمكم الله.
Ẹni tí ó fi wákà gbé tiẹ̀ bí irú àwọn Ṣàngó ṣéwù. Ẹ̀ẹ́dọ́ yìí pé wákà àti tíra lòun ó lò irú àwọn bàbá wa náà wà ní. Ó kún kálukú lọ́nà tí ó fi ṣe wá sí tiẹ̀. Mo gbé kíkí mi látọ̀dọ̀ àwọn àlùfáà, àwọn imam, àwọn ààyè tẹ́ ẹ jogún ọlọ́mọdé ọba ìjọba yín lọ́wọ́.
إذا نزل البلاء.
Ń bọ̀.
أكرمكم الله.
Ọkọ sọ̀rọ̀ àwọn àfáà sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn ní lórí sí àyè. Èmi náà ń jẹ́ kan nù wọn. Kí ni ó wí? Kí ni ó wí? Ọlọ́mọdé àwọn ntọ́lọ́mọ wí.
آمين.
Wọ́n sì jẹ́ aṣọ tá nẹ́bí ọ̀sọ́.
اللهم آمين.
Ẹbẹ̀ ní lágbègbè ìyá wa obìnrin gbogbo tí ń jẹ́ jàǹkàjàǹkà ẹ̀yin lẹ bí wa. Mo kí yín ẹ kú kalẹ̀. Ọmọ ọlọ́mọ lẹ wá péjì yìí Ọlọ́run fa ọmọ tí yín náà yọ fún ọmọ tó. Professor Abubakar Ọlárẹ̀wájú Suleiman Amana. Tèmi di méjì lọ́dọ̀ ẹ̀. Àjọṣe kékeré, àjọsùnú ilé kan náà. Kò sí ta ẹjọ́ ṣe pòfẹ́tà ṣe kí n tún sọ̀kan. Wàláyé òun làwọn máa rán sóbì yín bàtà fẹ́lẹ́. Ó sì burú. Àwọn ọ̀gá mi pè àwọn yóò wọ́n kan. Àwọn àgbẹ̀ fílẹ̀ bí ọ̀gá dáhùn fílẹ̀. Òun náà ló kò pé. Nígbà táwọn akọ́ra wa kiri, àmọ̀ kó wọn rí báyìí. Òun náà mọ̀ pé mi ló rí báyìí. Allahu Akbar. Khalifa wa Khalifa bàbá wa Suleiman Bello lókè lè wúlé wa lọ. Khalifa mi. Asheikh Mahmood. Òun là fà gbà báyìí nísìnyí. Bí bàbá wọn ti ń jẹ́ àfa àtàjọ náà lọ́wọ́. Táyà àti Sàkárì ìyáálé ọmọ òsèmọ̀nì òun jẹ́ chief judge. Ọ̀rọ̀ tó bá dàrú àlàyé Sàkárì ilé mọ̀ náà yẹn ẹ̀. Ọkùnrin mẹ́wàá nù. Àwọn aráàlú olówó Alhaji Muhammad Nuhu tó bí Alhaji Isa Abbas. Àwọn Abubakar ládùúgbò wa jọ náà. Bọ́rọ̀ bá gbowó owó ni. Fẹ́lẹ̀ lẹ́ ń fẹ́ ilẹ̀ ni. A sì ní àwọn tó mọ ọ̀rọ̀ sọ téèyàn máa lọ sunkún lé. Gbogbo wọn bẹ wájú Ọlọ́run. Ẹ jẹ́ kí bisimilayi kúrò wọlá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn aṣáájú wa pọ̀ níyì, àwọn Aláàjì Gani ní ilé mọ̀jọ́, ẹ dákun, gbogbo yín ni mo kí. Kò sí ní táwọn èèyàn fi fẹ́ràn wá àti bàbá wa dápọ̀rọ̀ nù àsìkò ni. Àwọn náà máa kọ́pì díẹ̀ díẹ̀ lọ́jọ́ rọra sọ ẹnu wọn tí mo fẹ́ sọ. Àfáàyàyà.
سبحان من تنزه عن التشبيه.
Mímọ́ Ọlọ́run tó bọ́ bá bọ́sẹ̀ kú òǹbí lágbájá jọ àbújọ lágbájá.
وعن مكان.
Ààyè ní báyìí Ọlọ́run wà, Ọlọ́run mọ́ kọjá bẹ́ẹ̀. Níbo lẹ lọ́wà bóyá bá lókè lọ́wà ṣé kò sí?
وعن كيفيته.
Bẹ́ẹ̀ bá lọ́tún lọ́wà ṣé kò sí lọ́sì?
ليس له بداية ولا نهاية.
Ọlọ́run tí ò sí bẹ̀rẹ̀ fún kò sí sópin. Ẹni àwọn gbèdì lónìí yìí lópin. Àwa tá à ń sọ̀rọ̀ ń bẹ̀ náà yà lópin. Níjẹ́ olópin kó wá. Gbogbo ẹni tí ń ṣe fìrìtàgà fìrìtàgà lónìí kèédalẹ́ kèédalẹ́ ọlọ́jàlẹ̀ nìkọ̀ọ̀kan wọ́n sùn.
كن شاكرا يا أمانا.
Professor Suleiman kún ṣe àkìrán ọ̀pẹ nìyà máa dún ọ̀gbọ́n tàwa yòókù. Èé ṣe táyé fi wá pé ní èdè tó ń ṣe bá dé. Ní tó ń ṣe ti ń bẹ lọ́wọ́ rẹ̀ náà ni a máa ṣe.
على نعمة الإسلام.
Máa dúpẹ́ pé Mùsùlùmí náà lọ́rùn ní ọwà Ọlọ́run ní ilé ọkọ̀ bẹ̀.
وعلى صحة البدن.
Professor Suleiman Amana máa dúpẹ́ lórí àlàáfíà tọ́lọ́run òjò sí lórí wíṣíà. Wọ́n máa wá yí ọbọ̀ bóun náà níbọ̀. Ó ṣe bẹ́ẹ̀ fáwọn kan. Ọba tí ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀ la pé tí ọ̀tá ń bọ̀ dúpẹ́ lónìí.
لأن العافية أعظم نعم الله تعالى.
Ìbọn mo ti rí.
لأن العافية أعظم نعم الله تعالى.
Gbogbo owó yòówù tó yẹ lẹ ní Professor Suleiman bí ọba sára àbí àmì ẹ̀wọ̀n máa bá náà ni. Bó ti gòkè lọ ní ọwọ́ àpè bíi lọ bí sẹ́fù àkọ́kọ́ ètò òṣì ògbé bọ́ǹdù tó wà ń bẹ̀. Àmọ́ fúnra rẹ̀ lọ fúnra rẹ̀ lọ sọ̀kalẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú kò sí tọ́ da tó kò sí tọ́ da tó kéèyàn lálàáfíà.
الحمد لله لست اليوم في السجن ولم أكن ميتا في القبر مدفونا.
Adéwọ̀n má jẹ́ ìyà.
الحمد لله لا الأمراض تقعدني.
Adéwọ̀n mi.
ولم أكن طاغيا في الترك متعونا.
Gbogbo yẹn àfáàlẹ̀ mẹ́yìn. Èyí tí pòfẹ́sọ̀ ń ṣe yìí, ẹlòmíì ọ̀dàyọ̀ rẹ̀ ń kọ́ yóò ṣe.
الحمد لله لست
Bàbá wa pé wọ́n wà kú ẹkú.
لا إله إلا الله.
Pòfẹ́sọ̀ ọba tí òjá kú ẹkú lónìí tó tà sà òní lọ òní sì ní déètì ẹ̀ àbọ̀ dúpẹ́ yìí.
الحمد لله لست اليوم في السجن.
Ẹlòmíì bẹ lẹ́wọ̀n gbogbo ẹni bá lòun ọmọ ọlọ́wọ́ lòun sì bẹ̀rẹ̀ hàn.
ولم
Nígbà yẹn lòun wo ọkọ̀ tí ọ̀jẹ̀ kò rí títí ó níta lọ lọ́hùn ọlọ́wọ́ sì lè gbófinra mi hàn olókè kú wa. Ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí.
ولم أكن ميتا في القبر مدفونا. ولم أكن ميتا في القبر مدفونا.
Ọba ìṣẹ́gbẹ́ nu sàárè lè yá wà náà ni wọ́n máa rántí ẹ̀ lórí pé káàkà òní sì lọ́jọ́ rẹ̀. Kọ́dà wọ́n ti dínràn ọba tí ò já sí wọn ní rántí rẹ̀ Professor Suleiman àtúbọ̀ pẹ́ jama ẹ̀ sí Alhamdulillah.
الحمد لله لا الأمراض.
Ajẹ́túmọ̀ bí.
ولم أكن طاغيا في الترك متعونا، ولم أكن طاغيا في الترك متعونا.
Ọ̀dà mo ti gbọ́.
تفكر في أمسك يا أمانا.
Pòfẹ́sọ̀, ronú sànà rẹ̀, ronú sí àná rẹ̀, ọ̀nlá òní ni lánàá. Ọlọ́run wá sà lánàá, ọ̀sọ́ dògidì lónìí.
وتدبر فيها.
Kọ́ ọmọ wa ṣe dáadáa sọ́tún, kọ́ ọmọ ṣe dáadáa sósì, kọ́ ọmọ ló lódì ilé kó sì mọ́ ní ìta tó ṣe pé bọ́ bá ní kòkòrò fara hàn torí pé tí ó tún máa bẹ lọ́wọ́ rẹ̀ tó fún ní bọ̀. Bàbá wa Sulemana lẹ fi jọ. Ẹni ọba mọ bàbá wa Sulemana tó bí pòfẹ́sọ̀ yọ ọmọ pé bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ẹ̀ ń bá lọ́rọ̀ pòfẹ́sọ̀ ní dáadáa ọjọ́ bàbá tó bí. Náà.
وتدبر في هذا اليوم.
Wọ́n wá jírí o, ọjọ́ òní wò.
لأن جداك غاب عنك.
Oníròrí ọ̀la wá rújú.
بشراك يا أمانة.
Pòfẹ́sọ̀ Suleiman Amana onílórí ìdálẹ́ rárá.
بشراك يا أمانة.
Pòfẹ́sọ̀ Suleiman lókè lèrú ẹ̀rí ní nílé wo wọ́n wà ní ilé epo lókè lèrú ilé epo ilé wa.
Onílé tí wọ́n kì í mọ́.
La ilaha illallah. Àwọn bàbá náà pọ̀ nílé náà. Ọlọ́mọsàlọ́ wa kẹ́ wọn.
آمين.
Ẹni ó kù fún aládùúgbò ní sílẹ̀ alájà ìlà alára pé gbogbo wọn ti lọ tán àwọn alájà ìlà alára pé ọlọ́mọsàlọ́ fún àlàáfíà ara fún bàbá náà.
آمين.
Májọ bàbá mi ọ̀rá tẹ̀yìn kú mọ́, májọ orí láíláí. Náà.
فقد قال النبي لرجل.
Ànábì ní sọ fọkùnrin kan, pòfẹ́sọ̀.
كيف أصبحت؟
Ànábì ní sọ jí dáadáa.
قال بخير.
Ó ní mo jí ire ìwà nábì, mo jí ire.
فأعاد النبي السؤال.
Ànábì wọ́n rìpíìtì sọ jí dáadáa, sọ jí dáadáa.
حتى قال في الثالثة.
Ànábì wa sọ títí ẹ̀ẹ̀mẹ́ta lànábì wa béèrè sọ jí dáadáa, sọ jí ire. Òun náà sì gbóhùn jí nígbà wà lẹ́lẹ́kẹta.
فقال الرجل بخير أحمد الله تعالى.
Ẹlẹ́kẹta tá ànábì wa ń lọ ní ó ní ahmadullah ta'ala, ó ní mo jí ire, mo sì dúpẹ́ fọlọ́run.
فقال النبي هذا الذي أردت منك.
Pòfẹ́sọ̀, ànábì ní hàn ní tí ìfẹ́ kó wí náà lọ́sẹ̀lẹ̀ bí òun pé mo dúpẹ́ fọlọ́run. Ó sọ bá bà fọlọ́run sóore fún un ní ó ní alhamdulillah.
يا أمراء إلهي.
Ẹ bá bọ̀ gbogbo ẹ̀yin aláṣẹ Ìlọrin, ẹ̀yin tẹ́ kó lọrin dání, ẹ̀yin tẹ́ gbé lọrin lérí, ṣé bẹ́ẹ̀ ti ṣe náà ni.
وأعزاء إلهي.
Ẹ̀yin tẹ́ mọ̀ ọ̀pọ̀ tí ilé ọmọ ọ̀rọ̀ tí wọ́n pe bẹ́ẹ̀ jọ ẹ́ bí red carpet yẹn náà wá gbà àbá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí.
وأغنياء إلهي.
Gbogbo olówó tí ń bẹ ní Ìlọrin ẹ̀tẹ́ tí ṣé bẹ́ẹ̀ ti ṣe lọrin náà lẹ́ ń ṣe.
احسنوا إلى بلادكم.
Sínú ilé ìbílẹ̀ àdìgún. Ọ̀dọ̀wọ̀ yìí, ọ̀dọ̀wọ̀ yìí, ọ̀dọ̀wọ̀ yìí, ẹ ṣe dáadáa sílùú yìí. Kí ìyàwó tó má jẹ wá mọ́ lọrin. Kí ìyàwó tó má jẹ wá mọ́. Ó di dọ́tà bá nírú àwọn pòfẹ́sọ̀ Àbú ìta pè tó yẹ pé bí bá ń ṣe mítìn lọ́wọ́ yóò wò báyìí yóò rẹ̀ pé kalẹ̀. Tọ́ba parí mítìn lọ́wọ́ ni ah ọ̀ Alhaji Abdulrasaq Imam abúlé ẹ à ń ṣe mítìn lọ́wọ́ lẹ́ẹ̀kan ni ẹ máa bọ̀ báyìí ń bẹ́ lé.
Torí tó bá di nǹkan bí ìlẹ́kọ̀ọ́ àtúnjáde. Ó jọ tá a bá nírú wọn ká tó gbádùn lọ.
Ìrìnsì.
Ń bọ̀ inú ni bí ni òjá gbádùn. Gbogbo àwọn táǹkì táǹkì kò fún nílọrin ẹ̀tọ́ kẹ́ni tó rí nǹkan mọ́lẹ̀ sí lọrin tó ẹgbẹ́ bọ́ bá di gbóyà ọmọ Ìlọrin jẹun bẹ̀. Èwo nínú gbogbo àwọn táǹkì kò fún tó rí nǹkan mọ́lẹ̀ sí lọrin ní pé à iléeṣẹ́ rẹ̀ nù àpọ̀lọ̀ fún iléeṣẹ́ kínní tọmọ Ìlọrin bẹnẹfìtì bẹ̀ ebi bí lọ bó ṣèlú bá dé náà wọ́n tún dé lábàá tó máa á fún ma yàrá wa lódì A12 A2 2 C àwọn eléyìí ibú ní lọ àwọn ẹni òfò ní lọ. Èwo ló ní nǹkan mọ́lẹ̀ tọmọ Ìlọrin bẹnẹfìtì bẹ̀ alẹ́ pọfẹ́sọ̀ ló jòkó yìí ó ní nǹkan lọrin tọmọ Ìlọrin jẹun bẹ̀ yọ máa yé kálukú ẹ̀yin náà máa bí ó wà. Gáàkì gáàkì ní ọmọ Ìlọrin wọ́n sì ń jẹun bẹ̀. Tatuwa ni ẹni lọ rí tiẹ̀ mọ́ Dubai ṣé gbogbo ara lówó tíkẹ́ẹ̀tì àbá àdìbí sára ẹni lọ rí tiẹ̀ mọ́ Lọ́ńdọ̀nù ẹni ó gbé tiẹ̀ lọ gbogbo tẹ́ ẹ gbé lọ. Ẹnu bí kò bá dé náà làájá àǹfààní yín gbogbo ẹni bẹ́ẹ̀ tó láti mọ́tàlá bí kò bá dé wọ́n kàmpé wọ́n ti mọ̀ pé olùsìn ni wọ́n wà. Máa ní dábàá pé incoming governor kí ni wọ́n donate àwọn wàá mú fìlà wọ́n á ṣe bí táǹkì wọ́n á ṣe bí táǹkì omi. Àwọn yìí 2.5 million. Wọ́n àárí wọn lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àárí wọn. Ìpínlẹ̀ wà ebe ẹ̀ lọ́wọ́ àwọn jáde sẹ̀kan sí lọ́rí. Ẹ jẹ́ ká lùkọ́ ọmọ ìbéèrè láàrin ara wa. Ta ló yí nǹkan mọ́lẹ̀? Níjọ́ tí inú níbí ni bá kò pé àá Pascal láwa dìbò fún Pascal ní wàá sí gọ́fúnà. Yóò bá kó lọ́kàn wa ìyá yóò máa kọ̀ntínú ni. Káwọn ẹnìkan tí ò ní ọ̀ya àdìbò fún wa pòfẹ́sọ̀ fọkànbalẹ̀ ọ̀la gbogbo àfa ẹnì kọ̀ọ̀kan tó kọ́ gbogbo wa tá à ń bẹ yìí. Ó di Your Excellence tí jẹ́ gómìnà nílọrin. Ẹlẹ́kùnrin tó bá fẹ́ kọ́ máa wọ́n ṣe iye kó ní àmì.
Amina.
Ìsinú.
Ihsinu ila biladikum.
Ẹ ṣe dáadáa sílùú yín. Ìwé lọ́ba kà ní fi ṣe dáadáa sílùú yín. Owó lọ́ba ní fi ṣe dáadáa sílùú yín. Ọ̀là àdájí àgbà. Ẹni yìí ní wòlíì tòun tóun mọ́ Alájí àgbà ní ọlọ́run mọ́sà wọlé alájí àgbà. Ó tóun lálàá wọn mọ́júmọ́. Bí ẹ máa bá wà sí ìlọ́nà ń bọ̀ bẹ́ẹ̀.
Ihsinu ila biladikum.
Àbá àwọn àbùràdájà àgbà àgbà ń bẹ ń jòkó. Sọ́ọ̀bì Bayan alápàtà ọ̀rọ̀. Ń bẹ ń jòkó. Àbá àwọn ọlágúnjú òun náà bẹ ń jòkó. Wọ́n máa da kéwúlẹ̀ nígbà tí èèyàn tu omi lẹ̀ báyìí. Àtiwé ọba ṣèbó lọ yà àtúbọ̀ lágbáwá. Ọlọ́run wa mú Ìlọrin náà lọ́nà tí gbogbo wa tó fi ọjọ́ ara mọ́kà mú irọ́ ni Ìlọrin láti bí o. Àbá àwọn sàlàtì bẹ́ẹ̀ ń jòkó. Àfa àgbà ṣé irú. Gbogbo bẹ́ẹ̀ ní àádùn àbúrò mi ni. Wàláyé àbúrò mi ni. Òun náà mọ̀ pé ẹ̀gbọ́n òun ni. Bàbá pàdé lọ́la kí ni òkú ẹ̀gbọ́n mi ní àbíkọ̀ dá mi. Èmi náà ní òkú àbúrò mi. Á kọ̀ fàjà kọ̀ fàjà. Àbá àṣẹ làálkà. Ọ̀la bàbá àgbà lọ́n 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 ẹ̀ ní kájú.
Amina.
Ẹ̀hìn.
Ihsinu ila biladikum.
Ìmáàmù àdúrà gbà ẹnu tí Násìrù fi mo fi lè pé ọ̀kadà fi kékeré irùngbọ̀n tó ní irùngbọ̀n tó ní. Ọlọ́run bọ́lá ìṣèlú náà ti bá lójú kí ní ilẹ̀.
لأن المال
Torí pé owó tẹ̀ ẹ́ rí wù.
حين تعد لا تنفع.
Bọ́ọ̀ bá ka owó pé o wọ́n ní bíi millions báyìí ní First Bank.
Ó kẹ́ mílíọ̀nù báyìí náà tó wà ní UBA kọ́ sáfàrí.
المال تفنى.
Owó tán.
وصاحب المال يموت.
Ẹgbẹ́ lówó wọ́n sùn rí gidi ó di inú kòtò.
ما يبقى.
Bàbá Sàràkí dà.
Ẹ tí bò wọ́n.
Ẹni tí máa fi owó lọ́rẹ́. Àbá tó wọ̀ ọmọ sẹ́yìn bàtà tó wó kọ.
Báwo ọmọ kéwú náà?
Ẹgbẹ́ àti sọ̀rọ̀ ẹgbẹ́ nìkan báyìí dáwọ́ kàtó ọ̀hún tẹ́lẹ̀ lórí ẹ̀. Ṣé ti lọ bàbà? Ee ilé lọ bàbá mi. Ìwọ àtọ́kọ ẹ̀rọ alọ́rọ́ mi. Owó la ní ẹ̀rọ ìtẹ̀. Ọba ọmọ ìlà tó wó kọ. Owó òwò ọ̀tá ẹni ó lówó òun ló kù bàbá Sàràkí dà.
ما يبقى لك إلا ما عملت بمالك.
Owó wo lè ṣẹ́kù fẹ́ ni ó ní àfi tọ́ba fowó ní ṣe ọkọ̀ mọ́sálásí ó ṣe láì fún lágbájá ọtọ́jú opó ọ̀sánú àwọn arọ ọtún tí ó ṣe kù nù.
قال عبد الله بن شخير.
Àfàgbà òun lọ sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí.
أتيت النبي.
A ó ní mo lọ bá ní Muhammad. A ààrẹ ni Yorùbá ní Muhammad. A ta ló dá kíní yìí lẹ̀? Ta ló dá kíní yìí lẹ̀? Ẹ̀yin obìnrin ẹni náà ẹ dákun tálá dá yìí lẹ̀ lọ́kùnrin Ọlọ́run. Ẹ dákun ẹ̀ kò tẹ̀sí tó lè fi pa ayé. Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọlọ́run o. Àmọ́ aláìní bàbá ìgbà tó ń lọ.
وهو يقرأ ألهاكم التكاثر.
Ó ní bàtó gbàdé wà lọ́dọ̀ ànẹ́bí, ànẹ́bí wá gẹ́ àlàhákùmù tàkàfùr.
فقال النبي: يقول ابن آدم.
Ànẹ́bí wá ní ìwọ àbá ọmọ Ádámà wọn a máa wí báyìí.
مالي مالي.
Owó mi, owó mi o.
مالي مالي.
Owó mi, owó mi.
وهل لك يا ابن آدم من مالك؟
Wọ́n bá yàrá mọ̀ bọ́ bí ọlẹ́ ìjọwọ́ wo tó wúlò fún ọ.
إلا ما أكلت فأفنيت.
Ẹnu tó wò rẹ fi wúlò fún ọ tó bá lọ jà ohun sára àdúgbò ní àwọn ẹbí yìí. Ẹnu tó wò rẹ fi wúlò fún ọ, ẹnu tó jẹ bọ́ bá sì ti jẹ ó ti tán.
أو لبست فأبليت.
Kò sì rí bẹ́ẹ̀, aṣọ ló fi rà tó wọ̀ ọ́, aṣọ tó rà ọ̀hún náà padà bọ̀ wá gbó.
أو تصدقت به.
Àbẹ̀ mọ́nú ẹ̀ òfin zàrà irú èyí tí Professor Suleiman ń ṣe ọlọ́lọ́mọ ìyá tí wọlé tọ̀ tọ́ba wálé lókè èlé tọ́ba wálé tọ́ wà nílé rẹ̀ tọ́ba ṣe díẹ̀ tí lọ bí aago 4 yóò gbé mọ́tò yọ jáde yóò máa wá lọ́dọ̀ àwọn àgbàlagbà tó ṣẹ́kù ládùúgbò lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan yóò dọ̀dọ̀ wọn títí yóò dọ̀dọ̀ ìyá ìyàwó mi yóò kù nílé. Gbogbo àwọn ìyá yìí ń ṣàdúrà bá àwọn àlọ́ òní ibi tó ọwọ́ débi ọ̀ lọ.
وأبقيته لنفسك يوم الجزاء.
Ẹ̀yin tẹ lọ́lá, ẹ̀yin tẹ lówó, nítorí ṣẹ́kù fún yín náà nù gbàgbé kìámà ẹnu sàrà tẹ bá ṣe ni ẹsẹ̀ sàrà bàbá dára kí n bẹ wájú Ọlọ́run ti gbádùn. Tó bá wọlá tó bá tiẹ̀ fún pé kò sójúlé kan tó wọ Sàràkí òbí. Kò sójúlé kan tó wọ Sàràkí ọ̀fẹ́ yìí.
أين أمراء الأولى؟
Ẹlẹ́bọ̀n àwọn aláṣẹ àkọ́kọ́ àwọn dà.
وأغنياء الأولى.
Àwọn abọ̀rọ̀ àná àwọn dà.
وأعزاء الأولى.
Àwọn ẹni abiyì àná àwọn dà.
وتجار الأولى.
Àwọn oníṣòwò dáhùn dà. Àwọn oníṣòwò tó bá Aláàjì kìíní, Aláàjì kìíní, Aláàjì igbá àwọn dà.
الذين لم ينفقوا مالهم.
A fi bí san oore lu yìí. Ìlú yìí.
A máa fi ní san oore ni. Ẹ tó ṣàánú wa, tó tọ́jú wa, bàbá yìí tó rí sẹ́ńgì ló kan lórí kejì, ààbọ̀ ọbẹ̀ ni àgbàgbé òun. Bá a ti máa ṣe ń lu inú ni. A sì jẹ̀bi bá kọ́lọ́ọ̀ ti kọ́ nù. Kí ló fà á? Àìní lọ́wọ́. Bá a bá ní lọ́wọ́ ni kò ní rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ lórí ẹjẹ́ àsùn kàtàkàtà, ẹni tá a pè lórí fóònù tí ó gbé àwọn olókùn kẹjá mọ́ tẹ̀lé. Àwọn kan bẹ̀rẹ̀ bá pè wọ́n, wọ́n máa wo fóònù báyìí. Yóò tún máa wọ́rọ̀ lọ. Bọ́lá tó kún kẹrọ̀rọ̀ yóò tún wọ̀ báyìí. Kọ́dà bí pa bí bá ní àyà tó bá ní ẹ sà. This person has been calling you like five times. Ah, what do you mean? Wọ́n lẹ́nu bá fẹ́ bá sọ̀rọ̀, wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Get out. Wọn àti fóònù ọba get out. Ẹni tí ń sì ń pè yín, Ọlọ́run ló mọ̀rú bùkátà tó fẹ́ bí yá, Ọlọ́run ló mọ̀rú tó fẹ́ sọ. Gbogbo ẹ̀yin dàgbàdàgbà tẹ́ ẹ bá fẹ́ jòkó, ẹ bá fún wọn bá ń pè yín, ẹ máa gbé e, ẹ máa gbé e. Pàtàkì jùlọ àsìkò tá a wà yìí, ọmọ adámọ̀ ń sán náà ní àlọ́ orú bàtà ń lò yìí rí láyé. Irú àsìkò tá a ń lò lọ́wọ́ yà lórí. Ẹ bá yà lọ bí àdúrà, bí ẹ bá ṣe bí àdúrà míì, ẹ lọ bí àdúrà míì, gbogbo tàbáràkà lẹ́gbẹ̀ẹ́ tán. Nígbà tẹ́ bá máa wá bí yín báyìí, à ń dín owó pupa pupa wọn tẹ́tẹ́ náírà. Òun ni wọ́n dàgbọ́ gèlè báyìí. Àwọn àfa Ọlọ́run tẹ wá ń ṣàánú wa, abala àti dáadáa báwọn ọmọ ẹ. Ọwọ́ kan Buhari Musa, àwọn èèyàn rẹ̀ dà ara rèé o, ẹ máa wọ́n o. Tíri ọwọ́ á kún pẹ̀lú kiri pupa pupa ni. Tẹ́tẹ́ náírà wọ́n wá kún bẹ́ẹ̀, wọ́n wá pé ah, wọ́n gba owó yà ńlá níbi èlò ni tẹ́tẹ́ náírà pupa lásìkò tá a lò lọ́wọ́ yìí. Ẹ dákun, gbogbo ẹ̀yin tó lóun kẹ́, ẹ máa ṣe bí àwọn Professor Suleiman afa ẹ̀yà nípa yìí.
أخيرا أن وفدا قدموا على عمر بن عبد العزيز.
Àwọn ọjọ́ kan dé, wọn lọ bá Umar bin Abdulaziz.
فقام شاب ليتكلم.
Nígbà àwọn ọjọ́ ni wọlé tọ̀, ọ̀dọ́ kan wá dìde láàrin wọn.
فقال عمر: الكبر الكبر.
Ah, Umar wa ní pé jòkólẹ̀, àwọn àgbàlagbà àwọn ni wọ́n kọ́kọ́ máa ń sọ̀rọ̀ gbọ́dọ̀.
فقال: يا أمير المؤمنين.
Ọmọ àwọn òjòkó ó ní mo pè wọlé ní gbogbo mùmíní.
لو كان الأمر بالسن.
Àkọ́kọ́ sí pé àṣẹ ká pàṣẹ. Irú bí gómìnà wa yìí ti ń pa á, irú gbogbo àwọn kọmíṣánná ti ń pa á, irú gbogbo àwọn chairman local government. Ó tó bá ti ní wọ́n ti ń pàṣẹ o. Wọ́n bá ti kọ́ ju ẹ wọ ọdún ṣe níwájú pírẹsidẹ́ǹtì tó mo fún wọn gbé pírẹsidẹ́ǹtì jọ náà. Ó ti rí nu ọ̀rọ̀ ọmọ èké ní sọ̀rọ̀ wájú ẹ̀, wọ́n ní wọ́n tó bá ti kọ́ ju eyín wọ́n fi ń kẹ́rin nǹkan kan. Àwọn tó tòkó wọ̀nyí, ẹni ọjọ́ orí tiẹ̀ ju tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹ ẹsẹ̀lẹ̀sì.
فقال: تكلم.
Ẹ̀wọ̀n tí wọ́n lù ó ní kàkà lọ máa sọ̀rọ̀.
فقال.
Bọ́bá ti fẹ́ yìí tòní ni dákúrò bàlẹ́ pé wọ́n máa fi lù wá lọ. Kí gómìnà máa sọ̀rọ̀ kẹ́kẹ́ ní ẹ̀sẹ̀lẹ̀sì. Bẹ́ẹ̀ tí máa sọ̀rọ̀ òun ni ẹ máa fẹ́ ṣe ẹ̀wọ́ bíríìjì tó so kíní pọ̀ mọ́ kíní. Ọlọ́run ìjọba ti wá táàrí yìí tẹ́ fẹ́ ṣe ẹ̀ ṣe kankan bẹ́ẹ̀. Àwọn sójà wọ́n ti pé yes, take him down, wọ́n máa bọ́ǹdù ẹ̀ lọ. Ibi tọ́lọ́run ti dúró de gbogbo ẹ̀yà aláṣẹ ìjọ àkìámà, ẹ̀yin tẹ̀ bá rìn dáadáa, Ọlọ́run dúró de ìjọ àkìámà, ẹ̀ jẹ wá bí wọ́ sí ìyàwó ẹgbẹ́ Ọlọ́run, torí ẹ̀yin gẹ́gẹ́ Ọlọ́run làwa àwa tálíkà ní ìgbàlá ń lò lọ́wọ́ yìí. Ẹ́ bí ìbá ti gbé gómìnà wa ìtọ́lọ́ mi tó ṣe dáadáa tó da owó ta tiẹ̀, gómìnà owó da owó ta tiẹ̀ ọmọ yìí tó.
فقال: تكلم.
Ìmáàmù ní máa sọ̀rọ̀ ṣó.
فقال: لسنا وقود الرغبة.
Ẹ wọ́n tó dà kí ń lò lọ níbọ̀, Ọlọ́run àdúgbò lọ́dọ̀ rẹ̀ jàmbá ìdàpọ̀ ẹ̀dúpẹ́. Bàbá wa mọ̀ pé mu Ramani yìí tí èkì ṣèlú ni àti ní pé máa gbé àtọ́ba ti pé ẹ̀fà láti ń gọ́ọ̀nà máa bẹ ni Ramani Rasaki làbá gbé. Ẹ wo títì Fèmí àlà ẹ kó pẹ̀ yẹn ẹni rí.
لسنا
Lò yìí tán, ń bọ́ látún yà sí. Ń bọ́ látún yà sí ẹjẹ́ àtẹ̀lé àwọn tani Pòfẹ́sọ̀ Suleiman òun ẹjẹ́ àgbàtọ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ ní gbàgbọ́ ẹbí bẹ́ẹ̀. Ẹbí kan sí. Ohun èèyàn ló wọ̀ náà ẹkún wílẹ̀ kan náà. Lágbàdo Ọlọ́run ló kú nínú. Máa bọ̀ yìí.